Ohun tó máa ń dùn ní gan. Yeah. Ẹni afẹ́ máa fẹ́ ní padà. Ẹni agbójú òkúlé máa jẹ́ ní àgbà. Ọ̀rọ̀ ìfẹ́ òye o. Ta ló. A bird in hand worth thousands in the bush. Yeah. Àní ṣe bí ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́, òun lẹ́gbà ẹlẹ́gbà. Ohun tó bá ti bọ́, wọ́n lè má padà rí mọ́. Mọ́ ayé gbẹ̀sán rárá ṣe o. Ọ̀rẹ́ mi ò tẹ̀lé jẹ́jẹ́. Sèwárí àkàtúlé ayọ̀.
Kí ni nǹkan tẹ́ ní ìgbọ̀ngàn lọ́wọ́ ẹ̀gbọ́n yín tí mo lè fún yín? Èmi máa fún yín.
Ìyẹn kọ́ bíi tí yín kọ́. I just want to talk to him. Ẹ bá wọn sọ̀rọ̀ pé kó fún mi nǹkan tí mò ń bí wọn.
Ẹ dẹ̀ mọ̀wọ̀ ẹ̀gbọ́n yín tó máa ní mò ń dá sáàárín ẹ̀gbọ́n àtàbúrò sí. Mo mọ̀ wá gbọ́ tèmi o.
Mo mọ̀, torí ẹ̀ náà ni mo ṣe fẹ́ sọ. So ẹ mọ̀ pé ẹ̀yin ẹ̀dẹ̀jọ jí, ẹjọ́ sùn láàárọ̀, ẹjọ́ bọ́ta ni. Mo dẹ̀ rí smile lójú ẹ̀yin méjèèjì. So ẹ bá mi.
Ah, o ti lọ ni. O ti lọ ni.
Mi tí Mo ṣe bá ọkọ mi sọ̀rọ̀.
Kí lẹ̀ ń sọ?
Nípa nǹkan tí ọkọ mi ń bẹ sọ ni wọ́n ní kò fáwọn.
Ó ti rojọ́ fún ẹ.
Mo rojọ́, mo kàn ní kó bá yín sọ̀rọ̀ ni.
Mo rojọ́ ọkọ ní kó bá mi sọ. Má dà lóhùn tí ẹ jáde.
Mo ti yàn bá mi fún wọn náà, ó ṣàmọ̀pọ̀ ní ìdí tó ń bá ní ìdí wọn ní wọ́n bẹ́ẹ̀.
Baby, má dà sí fílẹ̀. Má dà sí. Ó ṣe bẹ́ẹ̀ kó wọnú àpò mi kó wá fà jáde. Òwe ìjókòó bí ẹni tí ò tiẹ̀ níbi tó fẹ́ lọ lé ní rárá. Fílẹ̀ ń tẹ̀ jáde, jẹ́ kí n máa lọ.
Mi bá ní kò consider wọn.
Mo ní kó má dà sí. Ah, ó ṣo fẹ́ fún lọ́wọ́ rẹ̀ ni. Má dà sí. Take care of yourself and be good.
Nǹkan tó fẹ́ bí.
Are you going? Are you going?
Wọ́n máa ti ń lọ, ṣẹ́ mi tẹ́lẹ̀ wọn.
Mo ṣe.
Àǹtí tí wá, ẹ má worry, nǹkan tẹ́ bá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, má fún yín.
Ẹ mọ kó tún ṣẹlẹ̀, èmi ò tiẹ̀ fẹ́ látọwọ́ yín, mi ò fẹ́ kókó látọwọ́ yín, ohun ogun ni mo fẹ́, mi ò fẹ́ títí yín.
Àǹtí tí ṣe rí pé mi náà ń jáde, ẹ sọ fún mi nǹkan tẹ́ máa fẹ́, ọkẹ́ pè mí lórí fóònù, ẹ jẹ́ máa gbé yín lọ. Ṣé ẹ tí lọ ni?
Ẹ̀yin náà jáde.
Mo ń jáde, mo fẹ́ lọ sọ́ọ̀tì àwọn ọjà mi kọ̀ọ̀kan ni.
Ah, okay.
Ẹ tí lọ.
Mi ò tí lọ.
Adélé bá yín lọ. All right.
Ẹ̀yin náà tún lọ.
Máa pè yín.
Ha. Mo ṣe tọkọtìyàwó tí èdè bọ́yọ̀ I need that money. Ah! God.
Ẹ jọ̀ọ́, ẹ dúró ná. Kí ló máa ń ṣe yín gan-an? Ẹ kí ni problem yín gangan? Tí èèyàn bá gbé iṣẹ́ fún yín, ẹ máa sọ wípé wọn ò gbé iṣẹ́ fún yín. Mo gbé iṣẹ́ fún yín, mo san owó fún yín tó pé pérépéré, ẹ dẹ̀ ṣe iṣẹ́ mi. Ẹ ní bẹ̀rù Ọlọ́run o. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run kankan rárá ni. Ìkà ni yín. Báwo ni mo ṣe máa gbé iṣẹ́ fún yín tí mo máa sanwó pé pérépéré fún yín, tẹ́ gba owó yín tó pé, tí ẹ dẹ̀ ṣe iṣẹ́ mi? Ẹ mọ̀ nǹkan tí mo máa sọ fún yín, ẹ dá owó mi padà. Bẹ́ẹ̀ ni, ẹ dá owó mi padà. Ó ti dá, ẹ dá padà, ẹ dá padà, ṣé ti gbọ́?
Madam, ẹ máa ṣe sùúrù mà. Mo mọ̀ pé àwọn people yẹn lè stress èèyàn, ẹ máa ṣe sùúrù.
Ẹ gbà mí, báwo ni mo ṣe máa gbé iṣẹ́ fẹ́yàn tí mo dẹ̀ máa san owó pé fún ẹni yẹn tó máa gbà pérépéré lọ́wọ́ mi tí ò dẹ̀ ṣe iṣẹ́ yẹn? Ṣé ẹni pé ẹni yẹn kò ní bẹ̀rù Ọlọ́run?
Ìkà ni wọ́n, abatẹnijẹ́ náà pẹ̀lú wọn. Ìkà ni wọ́n, bá ṣe máa ń ṣe nìyẹn.
Ah, wo orí ẹ yọ, ó tiẹ̀ gbọ́dọ̀ dá owó mi padà ni.
Ó máa dá padà. But tẹ́ ẹ bá mind, mo lè introduce èèyàn kan sí yín.
Ẹ fẹ́ introduce èèyàn sí mi? Ṣé orí ẹni yẹn máa pé ṣá?
Ma, Mr. Gbọ́tèmi, very reliable man. I can vouch for him. Mo dẹ̀ assure yín pé kò ní let wa down.
Huh?
Yes, ma.
Tó bá ti sọ bẹ́ẹ̀, kò sí wàhálà.
Because why táwọn ọmọ ilé tó fi tẹ̀lé ẹ wáyé?
Ẹ̀gbọ́n wa lélẹ̀, wọn ò lè dá jáde. Ẹ̀gbọ́n mi ló sọ pé kó tẹ̀lé mi. Agbèrò dẹ̀ ni o, agbèrò ni. Wọn ò lè dá jáde. Ṣé wọn kò mú lóyún?
Ohun tí mò ń try láti jẹ́ kó yé ẹ ni pé this is a privacy. Ó láti jẹ́ láàárín èmi àti ẹ la máa ti discuss. Kò need kí anybody tún máa tẹ̀lé ẹ káàkiri. Mi ṣáà lè gbé ẹ sálọ àbí mo yẹ mi ṣáà lè pa ẹ jẹ.
Àwọn family mi lélẹ̀ náà, last born wa lélẹ̀ ṣáàrí wọn. Àwọn family mi lélẹ̀ náà. So nǹkan tó bá fẹ́ sọ ẹ sọ báyìí. Wọ́n gbọ́.
Nǹkan tí mo fẹ́ ká discuss náà ni nípa ọ̀rọ̀ oyún tó ní. Ó mọ̀ pé mi married person and kò dé easy fún mi láti keep ìyàwó mi síta. Although mo yìí máa fẹ́ ẹ o, but this time around mo fẹ́ ká kọ́ terminate oyún yìí kí yẹn ra kó bẹ̀. So next one tó bá máa ní, then màá mọ ṣe máa ṣe arrangement láàárín àwọn family, so everything á lè wà okay. Tó ti yẹ sí. So nǹkan tí mo fẹ́ ká ṣe náà ni kókó tí ẹ bá mi ṣẹ́ oyún eléyìí kí lè kúrò bẹ̀, so a lè work the other ones perfectly.
Mi lè ṣẹ́yún o. Mo ti sọ tẹ́lẹ̀, mo lè ṣẹ́yún o. Mo lè ṣẹ́yún o.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò kúkú le. Èmi náà ni mo ní kí ọ̀rá mi lọ́wọ́ tí mo lè bá wọn sọ̀rọ̀ tán dẹ̀ máa gbọ́. Àmọ́ tẹ́ bá fẹ́ kí kinní yìí kó má cast rárá, ẹ kàn tẹ owó tá a máa fi lọ yọ. Kò ń ṣe owó tó pọ̀ náà, 5 million ti tó o, gbà mélòó wọ́n ti yọ tán.
5 million?
Ah ah, ṣé ó pọ̀ ni?
Oyún lásán ló ní.
One, two, three, four, 5 million pọ̀. Ṣé ẹ fẹ́ ká gbé ẹrù wa ká máa bọ̀ nílé?
Ó ní gbogbo frapapa gan, àní kẹ́ ẹ tẹ́wọ́ kẹ́ ẹ ṣòwò ńlá.
Wọ́n ní sùúrù, àwọn tẹ̀ kí ní sùúrù.
Ẹ wá wà lójú mi o, èmi apá ẹ̀gbọ́n o, apá ẹ̀gbọ́n o, yóò fẹ́ wéré o. Àní kẹ́ ẹ tẹ́wọ́ ńlá kẹ́ ẹ ṣòwò ká kùn mí báyìí, ẹ̀kọ́ ló ń dẹ wọn, kí ló ṣe?
Tẹ́ ẹ bá máa ṣe, mo lè lọ ṣe fúnra mi kí n gbé lọ sí hospital kan bá mi.
Why tẹ fẹ́ ṣe fúnra? Why? Kí ló dé? Ṣe fẹ́ lọ pa ni? Ẹ fẹ́ lọ fi renew owó yín?
Mi ò lè pa. Okay, no problem, mo ti gbọ́. Ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀ pé ẹ bí jẹ́ kí n fún wọn ní ₦3 million kẹ́ fi lọ yanjú everything. Ó mọ̀ kó pọ̀ lọ́mọ táìmù yìí.
3 million tó náà, ó ti ní wọn.
Àbúrò.
Kò lè tó.
A máa gbà bẹ́ẹ̀, ó ti tó. A máa gbà bẹ́ẹ̀. Ah, sọ fẹ́ kó ká wo the more tó bá ṣe ń grow lówó yẹn ṣe máa pọ̀ sí tó yìí wà ní kékeré yẹn, ká tètè lọ ṣe nǹkan tá a fẹ́ ṣe wọ́n sàǹfọ̀rọ̀ kó kúrò ńbẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ tẹ owó yẹn.
3 million.
Ẹ tẹ, ẹ tẹ.
Fún mi wà lọ́wọ́ yẹn, check ẹ̀ fún mi.
Ìwọ jẹ́ ká kúrò.
Ká kó ògbò ló tí ra láti kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin gba tí sáko sí ẹ kí n dáadáa lẹ̀ bá wí. Ẹ fẹ́ mi lọ́wọ́ jáde kí gan bí ṣe ní ìrọ̀jú. Ẹ fẹ́ mi lọ́wọ́ jọ. Ẹ tẹ̀ síbẹ̀.
Ṣìṣà ṣọkan sóhun náà.
Ẹ wá ìbá pẹ̀gbọ́n o, gbogbo èrè lèmi ò ráyè sí o.
Nísù ọmọ, calm down, ọmọ àṣẹ bẹ́ẹ̀ ti ṣépè fún ẹ, calm down, kí ló ṣẹlẹ̀ mọ́ bọ̀?
Ẹ tẹ̀wó ńlá.
Ṣe tá ń ṣó fún. Ah, ọmọ mi 200K.
Yes.
Bẹ́ẹ̀ ni sí lágbàdá.
Ṣé ká káàsì ẹ̀ ní ṣé ká pélé?
Yes.
Ma, wọ́n ti wà wọ́n ọ̀gbìn.
Oh, okay. Thank you. O lè máa lọ.
Okay, ma.
Ẹ rà mà. Ẹ rà mà.
Yeah.
Yes, ma.
You're looking good.
Thank you, ma. Thank you.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Company yẹn ló máa gba iṣẹ́ yẹn.
Ah, thank you so much. Ẹ ṣé gan. Thank you so much.
Ọmọ kìíní. Lẹ́yìn kó tó lọ, máa make sure pé mo sign check yẹn.
Ah, thank you so much, ma.
Ọmọ kìíní.
Ah, no. Ah, no. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká jẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù mà, ẹ jọ̀ọ́. Ẹ ní sùúrù, ah, ẹ stop ẹ ma. Ah, kí ló dé? Ah, ẹ stop ẹ, respect ara yín náà. Ah, kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Calm down now.
Ẹ dẹ̀ sáré rọ fáńdù mi. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Mi ò fẹ́ disrespect yín, mo dẹ̀ rọra sọ fún yín, mo rọra sọ fún yín, ẹ dẹ̀ ń fà mí. I don't want to do this, ẹ jọ̀ọ́. Ẹ má ever jẹ́ kí ló lè ṣẹlẹ̀ láàárín mi àti yín, please. Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ wa bá ṣe ń ṣe náà.
Relax. Eh? Mo like ẹ now.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I can't.
Madam, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please. Tó bá jẹ́ irú nǹkan tẹ́.
Ma get back sí. Thank you, sir. Yeah. Ẹhẹ́n. A ṣì lè supply eléyìí.
Okay.
Eléyìí náà a ṣì lè supply.
Okay.
Alpha tí woman tí a fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ yẹn, kí ló ń ṣẹlẹ̀? Mi ò gbọ́ nǹkan kan.
Actually ọ̀gá, woman yẹn, orí contract yẹn la ṣe wà báyìí. But ó dàbí woman yẹn ó fẹ́ ní kankan ṣe pẹ̀lú guy yẹn.
Ó fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú Dayo? How? Kí ni nǹkan tó fẹ́ ní ṣe pẹ̀lú ẹ̀?
Pé ó ní interest nínú ẹ̀.
Woman yẹn ní interest nínú Dayo?
Oh, Exactly.
Ẹ kí ló tí Dayo show interest padà sí woman yẹn?
Married man ni, so mo feel pé kan tó.
So ẹni tó bá ti jẹ́ married man nísìnyí kò lè ṣèrànù?
I mean,
So ẹ̀ṣẹ̀ ní kí married man ṣèrànù? Àti pé èyí tóun fún ẹ ṣe yẹn kì í ṣèrànù náà ń pè é. Ṣebí woman yẹn kàn fẹ́ nǹkan lọ́wọ́ ẹ̀ ni. Nǹkan tóun ní kó fún woman yẹn, nǹkan táwa fẹ́ gbà lọ́wọ́ woman yẹn, à lè rí gbà sínú iléeṣẹ́ títí wa.
À lè gbà contract. Simple.
Kí ló wá ń da dúró? Kí ló fẹ́ ṣe? Kò lè wà nínú yàrá pẹ̀lú woman yẹn kó lo 30 minutes. Kí wá ní wàhálà? So yẹn ló ń dìlé gbogbo iṣẹ́ tá a rí gbà lọ́wọ́ woman yẹn láti jọ yìí.
Òun ló ń delay báyìí.
Bọ́ kí ló tẹ̀yìn boys yìí máa ń ṣe báyìí? Kí ló tẹ̀yìn ṣe báyìí? Ṣe rò pé eré eré pa mò ń ṣe ni? Ẹ mọ etí èèyàn kankan gbà ní salary nínú yín ni. Ó better kó pé kẹ́ bá sọ̀rọ̀ o.
Àmọ́ tí ẹ bá sọ̀rọ̀.
Pé nísìn kẹ́ bá sọ̀rọ̀. Nǹkan tí woman yẹn bá fẹ́, tó bá tí woman yẹn bá fẹ́ kó wá lo 24 hours pẹ̀lú òun, kó lọ lò, kó gba contract wọlé fèmí.
Màá bá ẹ má worry, ẹ má worry. A máa bá sọ̀rọ̀. Máa pọ̀ ọ̀rẹ́ ẹ̀ gan kó bá sọ̀rọ̀. Ẹ má worry.
Lọ bá mi inspect
Okay.
eléyìí.
Okay.
Bí a ti ti next week.
What is it? You people should stop calling me. Yes, stop disturbing me with calls. What is it? Mo ní mi ò gbéṣẹ́ fún yín mọ́. Kí ni problem yín? Why you disturbing me? Come on.
Madam, that reminds me. Àwọn tí a fẹ́ gbé contract interior decor fún and then the furniture works, wọ́n ti ń fi call disturb me. Wọ́n ní mo ní kí n rán yín létí mà.
But kí ni problem wọn? Why tó tún ṣe ń fi call disturb ẹ? Mo ní mi ò gbéṣẹ́ fún wọn mọ́. Kí ni wàhálà wọn báyìí? Eh?
But ma, mo rántí pé ẹ̀yin àti Mr. Gbọ́tèmi ẹ ṣe ní meeting last time now. Ẹ dẹ̀ ti wà convincing enough. Ẹ tún sọ pé máa kọ check fún wọn lọ́jọ́ yẹn.
Exactly, yes. That's true.
Oh my goodness, oh my goodness. Why tí gbogbo yín ṣe ń fún mi problem báyìí? Kí ló dé gan-an? What is you people's problem? Kí ló dé? I said I'm not giving.
Guy, omo, I dey vex. Inú bí mi gan ni o. Aṣabi ni now. Aṣabi na very stupid girl.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ, I dey call Aṣabi say I need money, pé mo fẹ́ fowó ṣe nǹkan kan. Ó dẹ̀ sọ pé lónìí mo ní mo tẹ̀ tó bá tiẹ̀ send bí 1 meter sí mi.
Okay.
Okay, ó lóun ò ní 1 meter. Ó yá ṣe 500. Ṣé o lè believe pé nuisance ọmọ yìí sọ fún mi pé 200,000 lòun máa send sí mi? Owó kíni? Ṣojú owó ẹ̀pà àbówó gúgúrú àbówó kíni? ₦200,000. Pẹ̀lú gbogbo wàhálà tí mo ń ṣe fọ́mọ yìí, you know as I dey do this girl work.
Ẹ sì gbà náà wèrè, wá sì gba 200 yẹn, wá sì sin sára. Wá gbà náà, àbòyí máa yin díẹ̀ díẹ̀ tí òkú máa fi jáde ní three èjì three, wá sì gbà náà.
Kí ló ń sọ lẹ́nu bọ̀bọ̀ yìí?
Oko ni mo sọ kó yẹrí.
Kí ló ń sọ lẹ́nu? Ṣó máa dúró iṣẹ́ tí mo ṣe? You know how I take dey do this girl? You know how I take dey do this girl?
Bọ̀bọ̀, ó sì máa gbà akọ àpò lẹ́gùn kọ̀wó, wá sì kọ́kọ́ gba 200 yẹn náà. Kí ló tó ṣe báyìí?
Ọ̀rọ̀ ẹ ti
Ṣé ó easy ni wọn ò ní ni? Ó easy ni wọn ò kó five 200 jọ. Kí ló tí wọ́n béèrè owó lọ́wọ́ ẹ̀? We dey tell you say you go collect money first àti fi yẹn guide. Ìyẹn sì bọ́ọ̀lù, ó yìí lọ club, a ṣe máa tọ́nà wọlé, a ṣe máa ṣe ọmọ bọ́ ọmọkùnrin, a ṣe máa ṣẹ́wó, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé kínní, báyìí gbogbo ẹgbẹ́ náà.
Sórí pé o wà selfish.
No.
Owó tèmi fẹ́ gbà tí mo fẹ́ fi ṣe nǹkan gidi sínú life mi, òun ló sọ pé ká kó lọ sí club ká lọ fi bọ́ọ̀lù yìí.
Jọ, nǹkan gidi wo ló fẹ́ ṣe ni?
Jọ, ọmọ ní bùkátà náà, mi ò jọ ẹ̀ náà, ọmọlé olórogún.
Bùkátà.
Na you know, yes now. Ọmọlé olórogún ní ẹ̀wọ́ ló mọ̀ nǹkan tó fẹ́ fowó ṣe.
Má bínú, ẹ̀kú eégún tẹ máa ń gbé lágbolé yẹn, èló ló ń ta ọ̀pá kan?
Èmi ò mọ̀.
200,000. Tẹ bá tiẹ̀ ní gbogbo ní pẹ̀lú bẹ́ẹ̀ máa ń rìn nù rẹ̀, ó pa 200,000 ní mẹ́. Ó ń pa náà, ó wá jókòó ní kò mọ́ fún ẹ 200,000 kò fi guide, ó tún ṣe bí wèrè. Gbà bẹ́ẹ̀ kó gbójú jáde kó jẹ́ kí weekend dùn fún wa.
Wetin ni kí n gbà? Bọ̀bọ̀, kí ni kí n gbà?
200,000 gbà.
Ní kí ni kí ni?
Wá wá wá.
Ṣe.
Wá rí ìsì wá wá wá.
Kí n gba 200,000. Tí bá
Babe, what's up?
Wo, ebi ò pè mí tèmi. I dey vex right now, no wan chop anything, abeg.
Bá ń bó oúnjẹ mi, bó tiẹ̀ mọ́ bó papọ̀ máa lò ó. Ebi ń pa wọn kó lọ mí gan, òkè mi náà lo oúnjẹ yẹn gan.
Kí ló sọ ń sìn?
Oko ni mo sọ pé ó yẹrí.
Wàá jẹ oúnjẹ tèmi.
Máa jẹ́.
Tó bá jẹ oúnjẹ yẹn, tó bá gbàgbẹ́ dọ́rùn pè mí lọ máa.
Ibọ̀ ló lóò jẹun sí wèé.
So ìyẹn wá ní pé kò jẹ oúnjẹ tèmi.
Ẹ calm down, mo máa serve yín.
Wàá ṣe oríire jàre, ọmọlúwàbí. Fún ta ni? Fẹ́mi. Ìwọ ni.
Máa wo ojú láì kọjá kọjá, máa fọ́ etí ẹ̀.
Jẹ́ ká jọ lò ó pọ̀.
Ẹ kò bẹ́. Ẹ gba 200, kò fún mi 150.
Lórí ọmọ yìí náà. Jẹun fún 20K.
Wàá fún mi 20, wàrà pa bra.
Àpàbà náà, èmi fẹ́ tẹ̀
O tẹ́ kí ni? 150 50.
Ara 50K jẹ́ fún.
50K wáyé 50K wàá yọjú ni ò ní wọlé.
50K la.
O máa yọjú wàá rí.
Ọmọ yóò ju 50K lọ́jọ́.
Ó jù bẹ́ẹ̀, ah, ó jù bẹ́ẹ̀ lọ.
Níbo?
Ọmọ yìí tó fún mi last week ni.
Èló?
Ó jù bẹ́ẹ̀ lọ, ọmọ tó ṣe 400. Owó wà lọ́wọ́ ẹ̀.
Ah, ọmọ ilé ènìyàn ni, ọmọ ilé ènìyàn fi bóyá erílẹ̀ mú nǹkan bẹ́ẹ̀, ọmọ ilé ènìyàn ló wà lọ́wọ́ ẹ̀.
Irọ́ ni o.
Ẹ̀gbọ́n yín ti fẹ́ sọ mí di ẹ̀dùn arinlẹ̀. Kí ló dé? Tí yóò bá tiẹ̀ níṣẹ́, èèyàn máa jókòó ara ẹ̀ jẹ́, á dẹ̀ máa gbàdúrà tí tọ́lọ́ máa fi ṣe nǹkan tó dáa fún un. Ẹ̀gbọ́n yín á lọ mú káàdì mi, á lọ withdraw owó mi, alert lè máa rí lórí fóònù. Tí n bá wá pe ẹ̀gbọ́n yín, tí n bá sọ fún wípé wọ́n yọ owó mi, ó lè ní kí n gbé tí ọ̀tún wá kí n kan tó ṣiṣẹ́. Kò ní jẹ́ kí n sọ̀rọ̀. Kí ni mo ṣe fún un? Ẹ̀gbọ́n yín ti fẹ́ pa mí o. Ó dẹ̀ ti sú mi.
But kí ló ń sọ pé àwọn fowó ṣe?
Bí èmi náà ṣe ń bí nìyẹn. Kí ló ń fowó ṣe? Kò sí. Nǹkan tí mo kàn mọ̀ ní wípé tí ẹ̀gbọ́n yín bá jáde lọ, tọkọ mi bá máa wọlé lóru, gbogbo ẹnu ẹ̀ báyìí kìkìdá ọtí ni. Ó máa máa run ọtí ni. Tó bá wọlé báyìí, òórùn tí ó bá kó wọlé báyìí.
Bọ̀dá mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. At times sitting room mi ló máa ń sùn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé gbogbo nǹkan tẹ́ ṣe sọ sílẹ̀ yìí náà, inú rẹ̀ ṣì ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. And again, ẹ mọ̀ pé téèyàn ò bá ti níṣẹ́, ẹ mọ̀ pé problem ni. Mo feel pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ is part of depression. Eh? He's depressed, please. Ẹ̀yin gangan ni màá bẹ̀ nítorí Ọlọ́run. Torí ṣe tẹ̀rí nǹkan tẹ̀ ń sọ fún mi, I am not happy. Inú mi ń bàjẹ́. Ṣé mo nǹkan tí inú mi ṣe ń bàjẹ́ ni pé ẹ̀gbọ́n mi tó máa ń fún wa lówó, tí ò sí nǹkan tí mo lè béèrè lọ́wọ́ ẹ̀ tí mi ò ní fún, òun ló wá dé pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sneak láti jí owó tí yín mú ATM yín máa mú tí yó. Kí ló dé? Ṣó ti wá pọ̀ tó yẹn ni? Ṣó ti wá tó yẹn ni? I'm not happy.
Me too, I'm not at all.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nǹkan tí mi kàn rò ni pé gbogbo nǹkan láyé yìí ló ní ìdádúrà. We need to be very, very prayerful. And tọ́lọ́run bá dẹ̀ ti gbàdúrà wa tó bá ti ríṣẹ́ tó ti ń ṣiṣẹ́ ń sin, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Báwo ni ó ṣe máa wà tó máa ń pé ìyàwó ló ti ń fún ìyàwó ẹ̀ wá di pé ìyàwó ẹ̀ ló ń fún un? Ó máa mọ tí ó máa ronú, ó máa ronú.
Àǹtí tẹ, àní tí ọkọ mi bá wọlé ńgbà mi, ó máa mess up gbogbo sitting room ni. Orí ẹ̀ náà dẹ̀ ló tún máa sùn. Kí ló dé? Ojú kan ń tì mí. Gbogbo owó ti tán ní account tán. Màá tún máa bọ́kọ mi sọ̀rọ̀. Jáde síta, jáde síta, kò ní dá mi lóhùn. Ẹ wo nǹkan tí mò ń bò mọ́ra nìyẹn o. Ó dẹ̀ ti sún mi.
Ẹ má bínú. Àdúrà náà ló máa ṣe, kí la fẹ́ ṣe? Tó bá ríṣẹ́ ìmí ìsìn, tó bẹ̀rẹ̀ sí í ṣe padà, wọ́n máa boom up, so owó náà máa tún padà sọ́wọ́ wọn.
Òun ló máa ń bẹ̀rù ọ̀gá mọ́ ọ̀gá mọ́.
Bẹ́ẹ̀ni, ìṣòrí ibi téèyàn bá dẹ̀ ti ń bẹ̀rù ọ̀gá ń bọ̀ ọ̀gá ń bọ̀ náà ló ti máa ṣe mistake tó ti máa lè kúrò lẹ́nu iṣẹ́.
Irú ẹ̀ ló ṣe yìí.
Bọ́ kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Kí ni yóò funny now? Kò funny now. Ah.
Ó fọ, ó fọ nǹkan. Àtòrí kan ṣe kan lọ́lọ́run kò dédé dá ẹ kó fine. Now ìyá yín tó wà yìí, woman yẹn fẹ́ kẹ́ swap. Kò yẹ, you use what you have to get what you want.
Exactly.
Nǹkan tí wọ́n fẹ́ wà lọ́wọ́, nǹkan tó ń fẹ́ wà lọ́wọ́ tiẹ̀, ẹ gbé nǹkan sí nǹkan kẹ́dẹ̀ máa bá life lọ. Ó kàn ń gbọ́n ní òun gbọ́n ní wọ́n ṣe nǹkan lọ́wọ́. Ṣé bó ní wàhálà jókòó lẹ́nu tẹ́wọ́ pẹpẹ?
Mi ò understand ẹ rárá. Woman tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó lójú ibi tó lè gbé contract yìí lọ. Ṣó máa dúró àwọn èèyàn tí wọ́n wá contract lọ́dọ̀ woman yìí tí kò gbé fún wọn? Ìtorí tí ẹ̀dẹ̀ ló ṣe gbé wá sí company yìí, òun ló ti mess up yìí. Company dẹ̀ ti lé ẹ kó lẹ́nu iṣẹ́.
But nǹkan tí woman yẹn fail láti realize ni pé tí mo bá gba offer ẹ̀, right? Ìgbẹ́ iṣẹ́ tó bá gbé fún wa tí n bá ṣe dáadáa, kò ní lè complain now.
Tí ẹ gbà ná, kọ́kọ́ gbà ná. Ah, ṣé kò ṣiṣẹ́ tí ò darí ni? Ọlọ́run màá ní kọ̀ dára ìmọ̀ ṣe, ṣé nǹkan tí ò darí ni? Ah, kí ló ṣe tó ṣe báyìí bọ̀bọ̀ ìdá? Ó dẹ̀ ní ó ṣe kò dé tí ẹ ṣé kò tó sọ tó rẹjọ́ rẹ̀ délé náà. Ọmọ tó bá mú dé nìyẹn yìí, ọkọ tó bá mú wálé, òun ìyàwó ẹ̀ fọwọ́ pa lẹ́yìn. Délé náà kò tó mọ̀ pé kíní kan. A ní kó gbá nǹkan kó toró mọ́ nǹkan kó wá nǹkan. Bọ́ fún bọ́ tílẹ̀ rọ, bọ́ pé àwọn òré ń tè wá nírọ̀.
Okay, ẹ̀yin guys, ẹ jẹ́ kí ni ẹ feel pé mo lè ṣe ń sìn?
Ṣé ìwà ní fridge?
Ó wà ń bẹ̀ lọ gbé wá. Ó ń bèrè lọ́wọ́ tàwa pé.
Ọ̀rẹ́ mi, mi ò rò pé àjọ méjì báyìí náà lọ́ta jọ ń ṣọ̀rẹ́. A dẹ̀ kí n hide anything fúnra wa. Tó bá ní anything tó ń go through, jẹ́ kí n mọ̀. Nǹkan tó bá ń dùn mí, ó ń dùn wọ́n náà. Nǹkan tó bá ń dùn wọ́n náà, ó ń dùn èmi náà ni. Tó bá sọ nǹkan tó bá ń ṣe ẹ́, mo lè ní solution fún un. Jẹ́ kí n mọ̀, má hide fún mi.
Lóòótọ́ ni, àjù méjì báyìí lọ.
Àmọ́ ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Ṣé wàá fẹ́ gbọ́? Kò ṣe pé bóyá mò ń fi kọ̀kọ̀ pamọ́ fún ẹ. Àmọ́ èmi ò kàn tó like máa fi tèmi nìyàn lára ni. Èmi sì believe pé all is well náà ṣì ni. Gbogbo nǹkan ti tán. Mi ì tún mọ bí tá à ń gbé ká mọ̀. Ó ti sú mi pátápátá. Èyí iṣẹ́ kò sí lọ́wọ́ ọkọ mọ́. Èyí business tèmi, gbogbo ẹ̀ láti gbà tá ti fi jẹun tán. Àwọn tó tún rajà lọ́wọ́ mi tó yẹ kẹ́lòmíì sanwó, wọ́n gbowó mi lọ. Ìwọ̀nba owó tó wà ní bank, òun la bẹ̀ sí nígbà tá à ń ná díẹ̀díẹ̀ nílé mi. Ọ̀pọ̀lọ́ ní tá bá débi ru ká fò. Ọ̀rẹ́ mi, ó ti sú mi. Ó ti sú mi, mi mọ̀ pé báyìí ló ṣe máa rí láyé mi. Ọ̀rẹ́ mi ò yé mi mọ́.
Hey, ṣorí, tí bá ní nǹkan tó ń sọ kò yé mi, irọ́ ni mò ń pa o. Ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi. Ibi tó ti ń bọ̀, ó yé mi. Ibi tó dẹ̀ ń lọ gan, ó yé mi. Àmọ́ ṣé bàbá yìí wọn ò bọ́ síta kó wá ṣẹ́ ni?
A ló sún mi sẹ́. Ó ń bọ̀tà. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, ọ̀pọ̀lọ́ ní tá bá débi ìrùkàfò, oríta kò yé mi mọ́ ni mo wà yìí. Kọ́lọ́run ṣàṣàánú mi.
Àmín.
Kọ́lọ́run kò yanjú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Òun má jẹ́ kí ìyẹn bọ̀dẹ̀.
Kí lè má tún lọ mọ́ wa.
Láìgbà Ọlọ́run kò ní lọ.
Kó má tún gbalé lọ́wọ́ wa.
Ọ̀rẹ́ mi, ò ní fọlápìtàn, ò dẹ̀ ní padà sẹ́yìn lágbára Ọlọ́run. Ọwọ́ tó ti mú lọ sẹ́nu kò ní di pé wọ́n máa tọrọ jẹ lágbára Ọlọ́run. Because ìgbà tí gbogbo ẹ̀ ń dún, èmi náà jẹ́ ń bẹ̀ tí bá wá ń bíbà mo bí mo ṣe máa ń lọ lé fàlàfòlò. So ó ti wá rí báyìí nìyẹn. Àdúrà ló máa tẹpá mọ́. Òun ni ọ̀pá Kristi o, ó máa tẹpá mọ́ àdúrà gidi gan-an ni. Torí kò sí nǹkan tádúrà ṣe tì. Wàá fi àdúrà jagun.
Ọ̀rẹ́ mi, mo kúkú ń gbàdúrà. Mo ń gbàdúrà fi k'Ọlọ́run tètè gbọ́ àdúrà wa. K'Ọlọ́run tètè gbàdúrà wa nílé yìí ni o.
O ní láti
Torí mo lè bẹ tiẹ̀ jẹ́ o.
Ṣáàjọ máa rò nǹkan kan. Nígbà tí wọ́n bá ń ṣe báyìí, báwo lo ṣe fẹ́ káwọn ṣe? Ẹ́, o mọ̀ pé obìnrin ló ní ilé, obìnrin ló máa ń dilé mú. Ẹ́.
Mo wà okay. Ìwọ ńkọ́? Babe, ṣọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yẹn náà ló ṣe wà ní? No now, kò make sense. Yeah, báwo ló ṣe mọ wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tèmi náà máa wà níbi tí mo wà yìí? Ó yẹ ká jọ wà together ni. No, no. No, babe. Má bọ̀ lọ́dọ̀ mi. Má bọ̀ lọ́dọ̀ mi. Let's be together. We need to be together. We can't be staying separately, please. Ṣó ti gbọ́? You know I love you.
Love you too there. Bye.
Okay, bye.
Hey guys. Hey guys, ṣé kí n má parọ́ fún yín? Girl yìí ti fall in love gan. I swear to God, every 5 5 minutes ló ń pè mí. Kò yé mi mọ́ o. Èmi náà dẹ̀ ti ń like ẹ.
Sọ̀fà lọ́jọ́ sí ń bọ́ rí. Ṣé tí wàá rí kó ń dùn báyìí? Ẹni tó ti ń pa aláṣọ ti ń lọ.
Bí nǹkan tí mo sọ fún ẹ, nǹkan tí mo sọ fún ẹ ló délé. Mo sọ fún ẹ pé kò mix, kò já, sórí pé nígbà tó já, inú ẹ̀ gan dùn.
Dùn torí
Sórí pé òun yìí yàtọ̀ sáwọn ọmọ òṣì yẹn, àwọn ọmọ mẹ́ta ₦10,000. Ọmọ gidi lélẹ́yìí náà.
Ẹ wo, ẹ tẹ mọ̀ nǹkan tó wà gbẹ proposal kan wà wájú mi tó jù sí mi. You know, I'm confused. Òun fẹ́ kí n máa bọ̀ wá bá òun l'Amẹ́ríkà o.
Dọ̀dọ̀, ṣebí passport ẹ wà up to date?
Pálí mi wà alright.
Ẹ wọ́n ló máa lọ náà.
Kò lè lọ.
Kí ló dé?
Kò lè lọ.
Oh, sorry, babe, mo rò bọ́n ti marry ni.
Go inside. Go inside. O ti ní rest náà, pẹ̀lẹ́.
Òṣọlá pọ̀ rẹ̀ ló wà
Go inside, lọ máa rest. Pẹ̀lẹ́. O lè ṣáwà kalẹ̀ o.
Pẹ̀lẹ́. Kí ló ń ṣe jáwé jura tó gbé ló ń dá sọ̀rọ̀ fún?
Hold on.
Babe, are you sure you trust this your guy?
He hasn't given me any reason not to.
But tèmi wò yìí, I'm not sure it's real.
Why would you say that? Mo trust ẹ. Ó dẹ̀ real.
Never mind. I'll do my research. So I'll let you know if he's a real guy Or a gigolo guy?
Gigolo?
Yes, no.
No, stop it. My guy is not a gigolo. He is in love with me, and I am in love with him too. Yep.
I can see you're in love.
I am in love.
Yes, I can see that. But trust me to do a good job. I'll find out.
Don't worry, lọ ṣe findings ẹ. Oh, mo sure pé tó bá máa padà wá, you come back with a positive result.
It's very obvious that you are in love.
Of course I am.
Very, very.
Ẹ wo, ẹ fòun lẹ̀, fòun lẹ̀, but ó ní point o. Ó wà lára nǹkan tèmi náà ń ro. I'm a married man.
Torí ẹ̀ mo ṣe ló lè lọ. Tó bá lọ ń sìn, wàá fẹ́ balance ìyàwó tí bí àti tán. Má lè fẹ́.
Kí ló dé tí ò ṣe lè lọ? Ó ní bó ṣe ń balance.
Ó ṣe wọ́n ìfẹ́ balance ẹ̀. Gbogbo ẹ̀ la máa ń kà lórí internet. Tó bá dọ̀hún yẹn, obìnrin máa jọba lé ẹ lórí ni. Ó máa bẹ̀rẹ̀ sí ní fọṣọ, máa fọ pátá, máa fọ kíní kiri lé ni.
Irọ́ ni owó bíbá ẹ kò ń ṣe gbogbo story tẹ máa ń gbọ́ l'abroad lórí lò. Àwọn ọkùnrin make, àwọn ọkùnrin tó ń control ìyàwó wọn pọ̀ ń bẹ̀ o.
70% ló ṣàgbákò ẹ̀.
Òun náà.
Àbọ̀bọ̀ yìí.
You guys, ẹ ń confuse me now. Ìwọ ní kí n lọ, ìwọ ní kí n má lọ, ẹ̀yin tẹ̀lé má advice mi. Ẹ sọ yìí tí máa ṣe, ẹ sọ yọ.
Má lọ ni.
Ìwọ máa lọ.
Sọ fún òun kó wá. Ṣe bọ́mọ ẹ ti níwèé?
Ah, ó níwèé náà. Yes now.
Jẹ́ kó wá. Nǹkan tó bá fẹ́ yí wọ́n bí kò ṣojú wa, àmọ́ wọ́n máa package tá máa block ìyàwó lé. Tó bá lọ yẹn, ìyàwó afẹ́ pè, wá fẹ́ gba kọ́, wá fẹ́ lọ.
Ẹ ló ní sùúrù. Ṣòro ẹni tó mi wò yìí, ó lucky. Tó bá débẹ̀, ó máa ṣoríire straight.
Ìjọ máa ṣorí ibú ń bí ni. Ó máa ṣe bọ̀bọ̀ yẹn pa.
Kí ló ti máa ti pa?
Honestly, máa ti pa. Oh, make sense. Jẹ́ kó wà bí, kọ́mọ yẹn wá bá bí, a máa rí ibi tó máa dé.
Àwọn tó máa rí tó ń lọ sọ́hùn, ṣé kò ní bá yẹn ṣe ni?
Guys, hey, hey, take it easy now.
Tó bá kú wọ nìkan, tí ó rà rẹ̀ pa, bọ̀rọ̀ tí mo sọ fún yẹn, wàá fẹ́ gba kọ́ náà, wàá fẹ́ pélé, wàá fẹ́ skip gbogbo kinní yẹn papọ̀.
Ó ní bó ṣe ń ṣe gbogbo orú nǹkan báyẹn, bọ̀bọ̀ yìí.
Ó ti ń pè mí padà, I told you guys.
Ṣòtí ó dẹni kó má lọ.
Kí ló dé? Kí lẹ tún rò nítorí Ọlọ́run? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí Títí, ṣé kò tó rò fún mi ni? Àǹtí Títí, ó tó rò ó. Ẹ kàn máa sọ pé kí n má ronú mọ́, kí n má ronú mọ́. Ẹ wà tìgbà tí Gbọ́tèmi ti fi mí lẹ̀ sínú ilé yìí, tó ti lọ sílùú òyìnbó, ọkọ mi ò fi ìṣẹ́jú kan báyìí pè mí. Ó dẹ̀ rí ẹ kémi àtọkọ mi gan máa jà gan. Nígbà tá a ṣe jọ wà ń bí, kò sí kó má gbóhùn mi lójúmọ́. Ó wá di pé àtijọ́ tó ti lọ, Gbọ́tèmi ò mú fóònù kan báyìí rí pé kó pè mí pé ṣàlàáfíà ni mo wà. Àǹtí Títí, ó ti sú mi. Káwá tiẹ̀ wá sọ wípé bóyá kò tí ì ríṣẹ́ nílùú òyìnbó tó wà, àbí gbogbo nǹkan ṣáà tí ìdánmọ́ràn fún un. Ṣe bọ́dọ̀ èèyàn ló máa wà? Ilé èèyàn kan ló máa dé sí. Ṣé kò lè gba fóònù wọn wípé òun fẹ́ fi pè èèyàn? Wọ́n máa fún un. Máa dẹ̀ gbóhùn ọkọ mi. Gbọ́tèmi lọ, kò tiẹ̀ wọ ẹ̀yìn wò.
Ẹ wò, ẹ máa ṣe sùúrù gidi gan ni o. Ẹ máa ṣe sùúrù o. Wọ́n ní èèyàn téèyàn ò bá rí, èèyàn ò kí ń, bóyá èèyàn ò kí ń blame àbí kò. Ẹ jẹ́ ká tiẹ̀ rí wọn náà, ká tiẹ̀ gbọ́ tẹnu wọn pé kì í nǹkan báyìí ló ṣẹlẹ̀ tí mi ò fi pè o. Inú ibi táwọn náà wà, àmọ́ nǹkan tó ń go through, wọn ò pè èmi gan. Wọn ò bá mi sọ̀rọ̀, mo pè wọ́n kò lọ. As in, ṣé gate nọ́mbà tó drop ò lọ. So ẹ jẹ́ kàn tiẹ̀ ṣì pè wá náà. Mo ṣàmọ̀ pé ah, báwo ni wọ́n ṣe máa fódìdí èèyàn lẹ̀, ó fi family, ó fi ìyàwó lẹ̀, kò wá ní wọ́n ti pé òun léèyàn lé. Wọ́n máa rántí.
Àǹtí Títí, kò easy fún mi. Kò easy fún mi. Ní kò rí kó sùn mi. Ọkọ mi kókó wà wà níbí kan kó tiẹ̀ máa ń ro tí òun tiẹ̀ fìyàn kan lẹ́ẹ̀lé. Ẹ wá ní kí n má ronú, owó ti sú mi.
Tẹ bá rò pé bí nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn, ẹ̀ ń jà bí nǹkan kan yẹn, òun ló fà á. Bọ́n ò ṣe pè yín, wọ́n ò pè èmi náà. Wọ́n ò pè èmi náà. Ẹ calm down, mi ò like bẹ́ ṣe ń ronú yìí o. Wọn ò ṣáà lè máa bá yín jà kan tó máa bá wa jà. Àwọn náà mọ̀ pé àwọn fìyàn sílẹ̀ ilé náà. Lọ́dún family tán fílẹ̀ ilé, wọ́n fi ìyàwó sílẹ̀, wọ́n fi àbúrò sílẹ̀, wọ́n fi àwọn èèyàn sílẹ̀. Wọn ò wá ní pè. Tó ò fi lè pè yín, tó ò pè mí yẹn, then there must be something. Ṣe gbọ́, ẹ má ronú. Ṣé tún fẹ́ ṣe ráyín lè ṣe? Tẹ́ bá tún wá ronú tó bá padà dé ńkọ́ báyìí. Ẹ́ ẹ má ronú, ṣe gbọ́. Wọ́n máa pè, ẹ má worry.
Ẹni afẹ́ máa fẹ́ ní padà. Ẹni agbójú òkúlé máa jẹ́ ní àgbà.
Pàdé mi.
I just got back. I just got back from
Leave that one, jàre. Leave that one. Leave that one. Okay.
BLLB bó ṣe lọ ló ṣe bọ̀, wọ́n deport ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ yẹn? Ah ah.
Wọn ò really deport mi, wọ́n lé mi wálé ni now.
Àjàlá ta nù. Ibi la jókòó sí njọ́ sí tí mo ní kò gbọdọ̀ lọ. Kí ló sọ? 30% kó máa ṣoríire, 70%. I was saying it here. Mo ní kó lọ. Ó wá dé tọ́sọ̀ wá sọ̀sọ̀ kúsọ̀. Orí ẹ̀ kọ́kọ́ lọ títì.
Jọ jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀, ṣé nǹkan tèmi sọ pé kó lọ ṣe lọ́hùn ló ṣe ni?
Kí ló bá ní kó lọ
Ṣé wo ó yẹ kó béèrè pé kí ló dé tó ṣe deport ẹ̀?
Why tí wọ́n ní kó lọ in the first instance?
Mo fẹ́ kó lọ sóríire ni.
Oríire wo ṣé kò lè ṣe ń bí ni?
Ó wá nígbà tó ríire òde ẹ̀sìn bíbà tó jẹ́ pé òun ló wà ń kọ́.
Ó ti wá lọ, ó ti dé sójú ẹ̀ ti já.
Jọ́nà jẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀.
Ẹ mú gbọ́ ẹ.
Jọ ṣé o mọ̀ nǹkan tó ṣe deport ẹ̀?
Kí ló ṣe tán ìgbọ́n?
Ó ṣe ṣìnà ni o.
Yẹ kí làwọn ṣe ń bí?
No, èmi ò sọ fún kó lọ ṣe ṣìnà lọ́hùn. Mo ní kó lọ báyàn, kó lọ fẹ́yàn lọ́hùn.
Ee, má sọ bẹ́ẹ̀ náà, iṣẹ́ tẹ kọ́ mi ni mo mọ̀ ọ́ ṣe náà. So what are you guys talking about?
Àwọn èmi ò kọ́ ẹlẹ́lẹ́yìí o, bóyá òun lọ kọ́ ẹ o.
Akọ wa mọ̀ṣẹ́ jù wá lọ, my guy. So bó ṣe ọ̀tẹ̀ tí wá rí, àbọ̀ abálọ̀rọ̀ tẹ o, àti ìpàdé o. Kí ló wá fẹ́ fa yí ẹ̀ ṣe báyìí?
Honestly, mi tí mọ̀, mo kàn bẹ̀rẹ̀ sí ní ronú pé ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣá mi mọ̀, but gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ̀yin náà lè máa advice mi, ẹ̀yin lè máa kọ́ mi ní nǹkan tó máa ṣe. Ebi ò gbọ́dọ̀ pa mí lóye.
Ẹ ṣé òun mi connection kan lọ́wọ́ ni wọ́n náà kọ́ òkò tí ẹ̀ já àsọmọkùnrin rárá ni.
Ọ̀rẹ́ mi, ọmọ elépo ni, ọmọ elépo ni.
Yami.
What's that?
Hey, baby. What's up, man? Sure, all right.
I'm fine.
Okay. Lọ sínú yàrá yẹn, kó dúró dè mí, okay?
No.
Come on, baby. Hey guys, àwọn méjì ni mo ń expect yẹ. Twosome ni mo fẹ́ ṣe.
Ah! Akóríire ni ọmọ ní bá gbèsè ẹlẹjọ gba owó dé tó ti yá mílí àtọ́nà tí máa sọ̀rọ̀.
Bí mo ṣe dé náà ni mo láti ronú nǹkan tó máa mú mi adapt mọ́ environment Naija padà.
Ilé adapter. Má wọrí, akóríire ni ọmọ ní bá gbèsè ẹlẹjọ.
Kí ni? Yeah.
Má pẹ́ àyàndá ẹ̀.
Ẹnu mi tí lè lọ, tí kejì bá dé ni máa lọ.
Ṣùgbọ́n nǹkan tó sọ lẹ́ẹ̀kan, ó sọ pé mi ni mo kọ́.
Eh, babe, chill now, mo ń bọ̀. Ẹ bá mi wá solution.
Ilé ìkan ti mú nǹkan wá o.
Wèrè ni kò ń lè máa dúró rárá. Bó tí kejì bá ti dé, ẹjọ́ ẹ má fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn. Babes!
Mẹ́ mẹ́. Mo ní orí wọn sí ẹ. Ẹ lọ́ba ìbò bá mi làbájá. Gbogbo nǹkan ló mú sọ, níṣan ló mú lè tó ní ìyẹn. Wọ́n ló bá yẹ̀ jẹ́ níbi tó dé.
Èmi mo bá yẹ̀ jẹ́, ṣé mi gan tí mo bá yẹ̀ jẹ́, ṣé orí mi kì í ṣe irú nǹkan báyìí?
Ṣé ní 30 kan? Ah, ó máa bá wọn ni. Wíwí Amẹ́ríkà tó ń kọ̀ báyìí.
Pick your call. Níbo ń gbọ́ tèmi gbé fún? It's not going. Why? Hey. Mi ò lọ. Hey. Ah. Gbọ́tẹ̀. Bàbá tèmi ò lọ.
Sọ pé ètò jáde lẹ́nu èèyàn kì í sọ̀rọ̀. Ah, ó ṣe máa sọ fún mi pé ó lóyún fún kíni, fún ta ni?
Mo ṣe máa lóyún báwo? Báwo lè máa sọ pé mo ṣe máa lóyún? Ṣé o ò ṣe síbẹ̀ ló doyún ni? Mi ò understand. Ìwọ ni mo lóyún fún.
Láyéláyé, má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Wá, ó lè lóyún fẹ́mi o. Mi ò fẹ́ oyún rárá, mi ò fẹ́ oyún rárá. Ṣé rántí jọ́ ẹ̀ mo sọ fún ẹ? Mo ní kó jẹ́ kí n lo fèrè, àbí mi ò sọ fún ẹ ni?
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tó fún sínú kàkà kí ẹ̀ tó fún jáde yẹn, ṣé mo ọ̀dà ẹ̀ ni? Dá mi lóhùn, ṣé mo ọ̀dà ẹ̀ ni? Ìgbà tí mo ní kó lo nǹkan tó lóòrè tó ló fẹ́ lo nǹkan tí mo ní kó má lo nǹkan ẹ̀, àtikítú ni, àtikítú ni, because mi ò understand. Ṣèbá àgbàlagbà ló pera ẹ̀? Ah, tèmi bá sọ̀rọ̀ bí ọmọdé, ṣé kò yẹ kí wọ́n hùwà bí àgbàlagbà ni?
Ṣé wo náà wá jí ọmọdé? Ṣé for the first time tó máa lóyún ẹ, o mọ bóyá ń ṣe dànù ni? O mọ bóyá ń yọ dànù àbí?
Àlàyé kò ń dé bá ní ká yẹrí o, kò sí nǹkan tó máa ṣe sí because èmi ò lè ṣẹ́yún.
Ẹ ṣo fẹ́ gbọ́? Èmi ò gba oyún o, mi ò gba oyún.
Bóyá kó lọ sùn kó rò dáadáa, ọmọ ẹ ti lé kan, bó bá fẹ́ oyún wàá gbọmọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ àìsà, mo ní mi ò foyún oní kí n gbọmọ. Kí ló ń dọmọ?
Yìí tó ṣe síbẹ̀ ló ń dàn mí, mi ò mọ̀. Wọ́n má lọ mí fún o, má lọ mí fún rárá, mo stress ẹ. Ṣé mo ní mo fẹ́ fẹ́ ẹ ni? Jọ, ṣé mo ní mo fẹ́ fẹ́ ẹ? Ṣé mo ní mo fẹ́ fẹ́ ẹ? Mo sọ fẹ́ pé mo fẹ́ dìyàwó. Mi ò dìyàwó, bọ́ ọmọ ẹ ti wà lọ́wọ́ mi, ó jẹ́ má ṣẹ̀tọ́.
Wo, jẹ́ kí n sọ fún nǹkan fún ẹ, mi ò ní gbà o. Bó ṣe wà, èmi ò ní gbà, kò dẹ̀ sí, kò sí nǹkan tí yàrá ìyá ẹ fẹ́ ṣe sí. Má wà mí mọ́, má yẹ kí mi àti ẹ pàdé mọ́. Period.
Ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ó ti fẹ́ máa múnú bí mi?
Ọmọ gbàgbé ìjẹ̀jà, mi ò fẹ́ ní tìjú máa fún mi jáde.
Ó mọ̀ pé ó ti fẹ́ máa múnú bí mi. Mi ò kí ń ṣe ọmọ ọ̀tá o, jẹ̀gbọ́wọ́ dàgbà ni mi ò mọ̀ o.
Ipa ti pin. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe mọ́ láyé mi. Ibì kan ṣoṣo tí mo tún gbọ́kànlé lélẹ́yìí, òun ló ti ń lọ yìí. It's gone. Ẹ wò ó.
Ọ̀rẹ́ mi, òun bá fèrè ṣe lọ tó bá ní kó máa rò tèmi, ó ò ní rò tán o. Mo dey understand pain rẹ̀, ó yé mi dáadáa. Ṣùgbọ́n ó máa gbà fọlọ́run ní Ọlọ́run tó ṣe lè fún ẹ. Á ṣe èyí tó ju eléyìí lọ.
Nígbà wo?
Ṣe.
Nígbà wo?
Èèyàn tó nígbàgbọ́ ni Ọlọ́run á ṣe. É ṣé mo wá fìrònú máa fi dá nǹkan mi ságọ́ ara ẹ̀ ni?
Ṣé o ti gbàgbé pé nǹkan kan ẹyọ kan tó kù mí kú lélẹ́yìí? Ọkọ mi dẹ̀ wá níbi tó wà yẹn, ó ń gbádùn. Àwọn báǹkì ò ní pẹ́ dé ń sìn láti wá gba ilé yìí. Kí ló tún kù? Kí ni nǹkan tó tún kù?
Ó ga o. Èmi ò ní TikTok nínú ilé wa tó fine báyìí. Táwọn ọ̀rẹ́ mi máa tún envy mi pé ibo mo ti ń ṣe snap. Mi ò ní rí TikTok ṣe mọ́ ilé wa tó dá báyìí, bó mo wá fẹ́ lọ báyìí torí Ọlọ́run. Báwo la ṣe máa fi gbogbo ilé yìí lẹ̀?
Wọ́n ń wíru, ẹ tún ń wíru. Ṣé TikTok là ń sọ ní nǹkan tó wà nílẹ̀ yìí? Wo ọ̀rẹ́ mi, kò sákòókò o, àti èyí tó kéré àti èyí tó wọnú ẹ̀rọ, jẹ́ kí n tètè mọ̀ kí n help kí n bẹ́ẹ̀ kó. Táwọn báǹkì bá dé bí wọn nígbà wá láyè mọ́ o.
Kí ni nǹkan tí mo fẹ́ kú? Ó dàbí ẹni pé mò ń lálàá. Ṣé o gé tí nǹkan tí mò ń sọ ni? Ẹni tó ti donílé lórí, kó wá di pé kò ní mọ́. Ọkọ mi lè wà bí tó wà yẹn, mi ń jìyà bí. Ọlọ́run má yẹ kí yàn fọlá pè tán. Kí ni mo fẹ́ kó?
Bá sọ̀rọ̀ tí mò ń bá sọ, ṣe ló kàn ń ṣe bákan bákan sí mi. At least ọ̀rẹ́ ẹ ni, wàá lè bá sọ̀rọ̀ náà.
Ẹ wò, Mr. Ṣẹ́gun, mo ti gbọ́ yín. Ìbírónkẹ́, ìwọ náà gbogbo nǹkan tó sọ, ibi tó ti ń bọ̀, ibi tó ń lọ, gbogbo ẹ̀ ló yé ẹ.
Tí a bá ju abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ yẹn náà ló máa fi lélẹ̀. Ó ṣe rán ẹ sí mi, lèmi náà ṣe wá rán ẹ sí wọn wípé o, èmi ò lè ṣe. Kó má dàbí torí help tí mo bá dọ́dọ̀ wọn, torí nǹkan tí mo wá béèrè lọ́dọ̀ wọn, lọ́ fi sọ pé àwọn fẹ́ fẹ́ mi. Mo ní kàn fi nǹkan tó fẹ́ fún mi sílẹ̀.
No, Ìbírónkẹ́, Ìbírónkẹ́, èmi tí mo wà nígbà ló tún rán tó wà lẹ́gbẹ̀ẹ́ sí mi.
Mo ò fẹ́ mọ́.
Sórí, jẹ́ n sọ̀rọ̀ kan fún ẹ. Kò ṣe pé torí pé o ní nǹkan lọ́dọ̀ mi, lèmi náà ṣe ń béèrè nǹkan mi lọ́wọ́ ẹ. Ilé ayé yìí, ibì kan lèèyàn méjì máa ti pàdé. Ibi tọ́lọ́run kádàrá pa àti máa pàdé nìyẹn. But tó bá ń rò pé bí a torí pé o fẹ́ nǹkan lọ́wọ́ mi mo ṣe ń tọrọ nǹkan lọ́wọ́ ẹ, jẹ́ ká gbàgbé ẹ. Jẹ́ ká fọ̀rọ̀ fífẹ́ yẹn lẹ̀. Nǹkan tí wọ́n fẹ́ lọ́wọ́ mi yẹn, màá dẹ̀ ṣe fún ẹ. O get?
Mr. Ṣẹ́gun, ṣe bọ̀ ṣé kò ṣe pé ń bínú ṣá?
Bínú kẹ̀.
Ṣé fẹ́ gbọ́? Nǹkan tí mo need lọ́wọ́ wọn yẹn, èmi gan wá fẹ́ mọ́. Ó ti yọ lẹ́nu mi, ṣé ó ti ọjà mi lè kan mi láì.
Ìbírónkẹ́, má jẹ́ kó yọ lẹ́mìí ẹ̀. Ṣé bí èmi ni mo ní mo fẹ́ nǹkan, èmi dẹ̀ ni mo ní mi ì fẹ́ mọ́. So má worry, gbogbo nǹkan tó fẹ́, nǹkan tó kù gan tó tún rántí béèrè, o lè béèrè, má ṣe fún ẹ.
Kí ló ṣẹlẹ̀ lákè?
Àṣàbí múṣẹ́ kan wá.
Ẹ gbé mi débẹ̀, kí ló wá kù?
Ló ti parí iṣẹ́ yẹn o, ó ti nà débi tó máa nà dé. Bọ̀ èmi kankan fẹ́ ṣáìsì àlàyé yẹn wò, mo fẹ́ wọnú ẹ̀ jáde fún ara mi. Torí nínú nǹkan tí mo gbọ́, wọ́n ló ṣẹ̀ dé ni.
Irọ́ ni o, ó ṣẹ̀ṣẹ̀ wọ̀lúdé ni. Tó fẹ́ mọ̀ bóyá ó sì tutù. Ọyẹ́ sì máa wà láyé, yìnyín sì máa jábọ́ lára ẹ̀, ó sì máa tutù.
Bọ̀ mo fẹ́ fún ara mi, mo fẹ́ súnmọ́. Mo kọ́kọ́ rí wèrè mi ná. Ó ti yẹ, Àṣàbí ti parí iṣẹ́ o. Bọ̀ kọ́kọ́ lọ rí wèrè mi lásán. Tó bá ti rí wèrè mi yẹn, ẹ̀hẹ́n.
Àlọ́ bóyá ó kún dáadáa.
Màá lọ kà mọ́, màá kọ́kọ́ lọ wọnú ẹ̀ jáde náà, màá kọ́kọ́ lo wèrè mi yẹn fún ná. Meanwhile, àti need àwọn ladies mi.
Kò yé yín, mo fẹ́ kẹ́ jáde síta. Ẹ jẹ́ ká wá àwọn ọmọ yẹn. Ká iṣẹ́ tó fẹ́ ṣe òpó, ẹ jẹ́ nísìnyí, ẹ jẹ́ ká kọ́ máa mọ̀. Iṣẹ́ tẹ máa ṣe rè. Ẹ kọ̀ súnmọ́ àwọn àlàyé yẹn, àwọn tó ti níyàwó lé yẹn, àbẹ́ni tó gbé dání dáadáa. Ẹ kọ̀ rò pọ̀ bákan bákan.
Wọ́n fara ro ara kó dẹ̀ di logic ti wà.
Kò sọ pé olóyún.
Àbàdé máa nọ́ọ̀sì oyún. Ó ti tán, kò sí èrè. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé máa wọnú school lọ ni. Máa lọ ká àwọn ọmọ fi ké ṣọyàn fi ké ṣèdí yẹn ni. Tí máa rí bíi 10, ó ti tó.
Ah, 10 pọ̀. Má jẹ́ kó ju bíi márùn-ún àbí mẹ́fà lọ. Má jẹ́ kókó pọ̀pọ̀ lẹ́gà, ó mọ̀ pé a máa increase ẹ̀ pàṣẹ wọn.
Ẹ síbi 50-50 àbí?
Ah, ṣé lórí burúkú ni ẹni? Ṣé ká máa pe dọ́gbadọ́gba ni?
40 náà pọ̀.
Tọ́ba dẹ̀ ti wá wọ̀ wá lára tó àtúnjà sílẹ̀.
Àwa ní sókè dílẹ̀.
Ó ti lọ bẹ́ẹ̀ àbí? Jẹ́ Mo náà fẹ́ pàṣàbí ni.
Jẹ́ kó fún wa ní nǹkan tí fẹ́ máa lọ ni.
Rárá mà. Ọjọ́ mẹ́ta.
Ṣé mo bá wọn lé? Má worry, sọ ń pàlejò ń béèrè. O ṣé.
Ṣé ló kọ́lé?
Òun kọ́ ló kọ́, ó rà.
Ó rà, mo gbé.
Mo mú un ṣeré ni, ó rẹ̀ ń tẹ̀ ní.
Ah, baby mi. Baby.
Títí, kí ló mú ẹ̀gbọ́n ìwà ṣe lè mi?
Baby, jọ̀ọ́, torí Ọlọ́run, baby, jọ̀ọ́, jọ̀ọ́, mo bẹ̀.
Ṣó gbádùn ṣá?
Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wù kí n ṣe, jọ̀ọ́ torí
Gbẹ́nu ẹ sọ́hún jàre. Ìwọ ìkà yìí, ó ti ná gbàrún, ó ti ná gbòòrò, wá rí ibi fàtàgbé tó tó sí.
Ìbúrọ́kẹ́.
Ọkọ mi, ṣó ti bí?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ nípa ọwọ́ tèmi tí mo sọ̀rọ̀ ẹ fún ẹ. Ilé ìbọn.
Ẹ má bínú.
Kọ́ jàre, kí ló ṣẹlẹ̀? Ìwọ tó yẹ kájọ pawọ́pọ̀ kájọ lé dànù.
He's a good man. You are a good man. You are a good man. Yes. Gbọ́n nǹkan tó.
Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò kàn mí?
Honestly.
Kí wọ́n kàn ti wà òkè fẹ́mi lèmi wà.
Thank you. Thank you. See, ọkọ ẹ understand pé èmi ní
Ó fẹ́ dalé mi.
Èmi lọkọ àárọ̀ ẹ, kò sí gbogbo tó má ṣe bẹ́ẹ̀ fún mi wò wá tó lè. Má ṣé mi ló yọ bàtà sí?
Ẹ jẹ́ àlọ́, mo máa fi í sílẹ̀ o, ẹ jẹ́ àlọ́.
Títí, kí ló ń ṣe náà?
Kí ló tó jẹ́ kó wọlé in the first place? So Títí, má pè mí mọ́ nílé ayé ẹ̀. Ó yá, bọ́sítà.
Má ṣe báyìí náà. Ṣé èmi ló wá èmi ló má ṣe bá.
Má dalé mi rú. Ó yá, lọ sílẹ̀.
Ṣé ìlú yẹn ká lọ? Petrol ló máa dà. Ẹ dúró síbẹ̀.
Yeah. Ẹni afẹ́ máa fẹ́ ní padà. Ẹni agbójú òkúlé máa jẹ́ ní àgbà.
Oh God.
Ọ̀rọ̀ ìfẹ́ òye o. Ta ló yẹ kó wá sọ? Ah. A burden and worth thousands in the bush. Yeah. Àní ṣe bí ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́, òun lẹ́gbà ẹlẹ́gbà. Ohun tó bá ti bọ́, wọ́n lè má padà rí mọ́. Mọ́. Ayé gbẹ̀sọ̀ rọra ṣe o. Ọ̀rẹ́ mi ò tẹ̀lé jẹ́jẹ́. Somebody got to lay ayọ̀. Money on ni mo ṣàìdí ní ọ̀nà bìndí. Yeah. Ẹni afẹ́ máa fẹ́ ní padà. Ẹni agbójú òkúlé máa jẹ́ ní àgbà. Ọ̀rọ̀ ìfẹ́